Good afternoon. Ẹ káàsán o, Fola Crown here. Oya, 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 ṣé ẹ̀yin ti rí interview tí Buhari ṣe pẹ̀lú Arise TV very early this morning? Right? Well, or kí n sọ pé earlier today. So basically, lára interview yẹn, a máa yànnàná àwọn kankan bẹ̀. President Muhammadu Buhari, wọ́n ní pé behave yourselves if you want us to create jobs. Àwọn ọ̀dọ́ ni President Buhari ń bá wí o. Wọ́n ní kẹ́ ẹ behave ara yín kẹ́ ẹ lè ríṣẹ́. So, but mo máa ka mo fẹ́ sáré ka just little excerpt from the interview tí President Buhari ṣe pẹ̀lú Arise TV lénìí. Mo ń kà á from People's Gazette. Alright, good afternoon. Thank you for joining me. Alright, so President Muhammadu Buhari says the EndSARS protests were attempts by the Nigerian youths to remove him from office. He also attributed Nigeria's loss of foreign investment to the protests. Mr. Buhari said on Thursday, sorry, during a show, Good Morning Show on Arise TV, when asked about his regime's plan to make Nigeria more attractive for foreign investment, President Buhari explained that the youth should behave well if they want better jobs. Quoting him, they said this question was answered when they, I mean, during the EndSARS protest. You remember the young people who wanted to march here and remove me? So there's something wrong. Buhari, actually, in Buhari's mind, EndSARS was done to actually remove him. This is what President Buhari believed, right? I have ordered the members of the Executive Council to go to each state to speak to the governors, the traditional leaders, the business people, to tell the youth that if they want jobs, they would have to behave themselves and make sure Nigeria is secured, stated the president. Mr. Buhari added, so that people can come in to invest because people know Nigeria is secured. We are a rich country and God has endowed us. Now, this is where I'm going to, because I'm looking at President Buhari ní pé Nigeria is secured. Nigeria is secured. Now, according to him, oh, the youths organized EndSARS because they wanted to remove him, President Buhari. But EndSARS, as many of us, as we all know, EndSARS was not about President Buhari. It was about protest against SARS, right? And their brutality of the police. Now, níbo ni President Buhari ti ní idea pé EndSARS was actually against him as a person, like as the president of the nation, that EndSARS, that protest, you see, ṣé títorí ẹ̀ lọ ṣe rán sójà lọ kó lọ pa àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kí? Ṣé ẹ̀ ń rí? So let's even assume that EndSARS was actually to remove President Buhari. Let's as somebody, sorry. Okay, let's assume that EndSARS was actually done to remove President Buhari. Ṣé tìtorí ẹ̀ lọ ṣe rán àwọn sójà lọ ṣe iṣẹ́ tán ṣe yẹn? Till today, a ì tí mọ̀ the true picture of the number of persons tí ó kú níbẹ̀ yẹn ní Lekki. Aside from Lekki, other places náà ní Ògbómọ̀ṣọ́. Remember, in Surulere, SARS shoot àwọn èèyàn during that peaceful protest, a protest where the youth did not go there with any arms. Wọn ò lọ with any arms o. Now, where did President Buhari now get this idea pé that protest was actually done láti remove òun? This protest tó yẹ wípé nígbà yẹn, mo rántí Abuja protest yẹn tí Sowore lọ síbẹ̀. Àwọn youth, wọ́n actually boo Sowore at that time because they didn't want it to seem like this thing was being done by the opposition. So níbo ni President Buhari? Something is happening because it seems like our president does not know what is happening in this country. Bóyá tí wọ́n bá ti wà nínú Aso Rock Villa wọn yẹn, mi ò mọ̀ bóyá kò kí ń ka newspaper ni o. Ara nǹkan tá à ń sọ, ara nǹkan tá a máa ń sọ nípa old age nìyẹn, kéèyàn máa gbé àwọn èèyàn tó yẹ pé, mi ò fẹ́ sọ pé illiterate, but anybody tó yẹ pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyé òde òní, because tí President Buhari bá wà lórí, tó bá pọ̀, òun ló máa handle Twitter handle ẹ̀ bí Donald Trump ṣe máa handle ẹ̀, I think he would have a better idea of nǹkan tó actually ṣẹlẹ̀ nígbà yẹn, instead.
Of kí President Buhari máa ní this idea ń pé EndSARS was actually done that time láti yọ òun kúrò. So what do you guys think? Oh, good morning. Èèyàn kan ló ní dementia. Our president is not a digital president. Analog president ni president wa. Hey, I wonder how we voted for him in the first place. Sonny, Engineer Gbadebo says that, yeah, dementia. God no go shame you. Young Oba, even at that, has he done anything for him to what? No, so let's not even address the issue pé bóyá Buhari tiẹ̀ deserve láti ẹ̀ ti jẹ́ president yẹn. My point is that àwọn wo ni wọ́n fún Buhari gangan ní information, àbí Buhari gangan ni ò mọ bó ṣe ń process information yìí? Because the other time, tweet tí Buhari tí wọ́n kọ yẹn sórí Twitter page Buhari about àwọn Igbos tí ó ti ń threaten wọn, tí tweet tí Twitter yọ kúrò yẹn, tí wọ́n delete, eh? Initially, before ká tó rí fídíò yẹn, àwọn kan sọ pé no, President Buhari kọ́ ló máa sọ bẹ́ẹ̀, but President Buhari fúnra ẹ̀ tí wàá sọ bẹ́ẹ̀ gangan lórí fídíò tá a rí, tí everybody rí, tó mọ̀ pé nǹkan tó sọ nìyẹn. Now, so in the first instance, let's even assume that wọ́n fẹ́ yọ ẹ́ kúrò ní post yẹn as the president of a country like this. Let's assume that EndSARS was actually, that protest was actually done because wọ́n fẹ́ yọ ẹ́. Ṣé response Buhari fún kinní yẹn ni wípé kí wọ́n lọ pa àwọn èèyàn, kó rán àwọn sójà lọ síbẹ̀, kí wọ́n lọ ṣe wọ́n lọ́ṣẹ́? These same soldiers ò jẹ́ kí wọ́n deal pẹ̀lú àwọn Fúlàní herdsmen tí wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀yin rí nǹkan tó ṣe ní Gàngán níjẹta nígbà tí Sunday Igboho lọ sí Ìgàngán. Ẹ ṣe fẹ́ ṣàmọ̀ pé wọ́n rán àwọn sójà lọ síbẹ̀? Kí ni wọ́n ṣe? Wọ́n rán àwọn sójà lọ síbẹ̀ sódà kí Sunday Igboho má bàa wọnú igbó lọ láti lọ deal pẹ̀lú àwọn Fúlàní men yẹn, bóyá wọ́n sì wà nínú igbó at that time. You see this president, somebody will now come, because now I have been accused of being tribalistic. As much as mo máa ń try, as much as wípé kí má máa really sọ̀rọ̀ Yorùbá nation, tí bá sọ̀rọ̀, you can tell that I am first a Yorùbá person before anything. Èèyàn kan á máa send the private message sí mi, sọ fún mi pé nǹkan tí mò ń ṣe, mò ń wà tribalistic, when the president of this nation gangan gangan gangan, òun gangan ó wà tribalistic. Nobody tó lè sọ anything. Everybody deal with your own tribe first. President Buhari ó mọ̀ Fulani herders, they are the third most dangerous terrorists. Tó bá lọ wo Google, wá rí wọ́n kọ síbẹ̀, but President Buhari ti refuse láti declare wọn as terrorists ní Nàìjíríà wa yìí náà ni. This same President Buhari was very quick láti declare àwọn IPOB as terrorists. So this idea of wípé ìwọ ló ní EndSARS was against you, àbí àwọn kan ló fẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan fún ẹ, àwọn youth tó máa wá máa threaten wọn pé tí wọ́n bá behave ara wọn, ìwọ ò ní create iṣẹ́. Meanwhile, nígbà tí wọ́n ń campaign, wọ́n campaign with 12 million jobs. Iṣẹ́ wo ni wọ́n ti create gan since then? N-Power àbí iṣẹ́ ₦5,000 tí wọ́n ń fún àwọn èèyàn kiri eh? Something is really going on with President Buhari, and now me, I'm beginning to think that ṣé kò ṣe ń pé ẹni tó wà ń bẹ̀ yẹn kò actually ń ṣe Buhari ni? Mi ò mọ̀. Or maybe ṣé bí màá náà ṣe rí nìyẹn. Let me read some other comments. So they are teaching the man what to say and what to do. Honestly, that's why tí mo ṣe like kí Buhari máa sọ̀rọ̀. Táwọn èèyàn bá sọ pé kí Buhari sọ̀rọ̀, máa ní pé kí ni Buhari fẹ́ sọ? Because to me, I don't really see the man as an intelligent person láti sọ̀rọ̀. This is the first time, this is about the first time tó yẹ pé mo mọ nǹkan tí wọ́n ṣe. Ṣé mọ̀ pé a ti máa ń complain pé Buhari ò ṣe any media chat láti ìgbà tó ti di president, at least since 2019, even gan since 2015? Media chat mélòó ni Buhari ti ṣe? So because of that, wọ́n wá ti package ẹ̀, wọ́n wá gbé wá sẹ́kọ̀ọ́, Wọ́n wá gbé wá sẹ́kọ̀ọ́ kó wá sọ̀rọ̀, but look at the kind of things he's saying. So this is why tí wọ́n ṣe ban Twitter, because wọn ò fẹ́ ká sọ̀rọ̀. This is where people are, àbí? Magenta Magenta ní pé wọ́n tó bá ní dementia tó bá, but I mean, I'm thinking that Buhari ò get nǹkan tó actually ń ṣẹlẹ̀ ní country yìí. That is why Buhari máa sọ pé Nigeria is safe. Ṣé Nigeria safe ni? Ha. The presidency made up of Malami, ṣe No, no, no. See, Abiola Badmus, what about Femi Adesina? Because Femi Adesina náà wà lára àwọn presidency yìí o. Èpè dẹ̀ ní títí bọ̀dá Fẹ́mi. Èpè ní títí bọ̀dá Fẹ́mi. These people, whoever they are, pẹ̀lú including Fẹ́mi Adesina náà àti tí bá máa add yàn mọ́, máa add Yẹmí Ọ̀ṣínbàjò mọ́. This EndSARS was never about Buhari. Of course, mo understand pé there was a time tó jẹ́ pé inú ń bí àwọn èèyàn yìí pé government ò tètè dá wọn lóhùn nígbà tí wọ́n ń ṣe protest yẹn, tó yẹ pé #BuhariMustGo ó wá bẹ̀rẹ̀ sí ní máa trend nígbà yẹn. Mo mọ̀ pé ìyẹn ṣẹlẹ̀, mo mọ̀ pé ìyẹn ṣẹlẹ̀. Ìyẹn anyway, opposition ni. But if at all that protest was even done láti remove President Buhari, ṣé tìtorí ẹ̀ ló ṣe rán àwọn sójà, àwọn army lọ sí Lẹ́kì ẹ tó yẹ pé lẹ́ni yìí títí dè ní èèyàn mẹ́ta lọ́sìn admit pé àwọn pa? Ṣó tẹ̀ yẹ kí wọ́n pa èèyàn mẹ́ta gan in the first instance? Ẹni ẹ rí 99 bodies, out of 99 bodies yẹn, mẹ́ta nìkan ló wá láti Lẹ́kì, meaning that àwọn kan lè wà, àwọn ẹlòmíì lè ti gbòkú wọn, àbí allegations àwọn kan tó jù sínú ọ̀sà nǹkan àmọ́, àbí àwọn kan tó sọ wípé wọn ò jẹ́ kán wọnú mortuary military, kìíní military hospital the other time. So something is definitely going on that you and I don't understand. Is it that Buhari is claiming ignorance, àbí ó ń feign ignorance ni, or people are feeding him information tí kò right, or just like some people keep saying, Buhari ó ti ń gbàgbé nǹkan, ó ti ní dementia? And ordinarily, look at kini, and it's not really about age o, because Biden, how old is Biden now? He's over 70. What about Trump? I'm not saying that these people are like Trump, for instance. Mi ò lè sọ pé Trump is somebody tó yẹ pé àwòkọ́ṣe gidi fún president, but I'm just saying that these people are also old. Wọn ò dẹ̀ kí wọn ní analog brain bíi ti Buhari. Wọn ò ní analog brain bíi ti Buhari. Buhari does not understand what is actually happening in Nigeria, and people like Lai Mohammed are also there tí wọ́n fìdí ẹ̀, bóyá wọ́n kàn máa sọ fún pé, "Don't worry, nothing is happening, it's the opposition." So meaning that those of us that are talking now, you see why they are not even taking the agitation for secession, they are not taking it seriously. They gbogbo ẹ̀ wọ́n ń wò ó pé opposition ni, opposition this, opposition that. Everything is not about opposition. Some of us that are speaking today, we actually voted this government in, but now we're angry and we have our own right now láti sọ̀rọ̀ if you are not doing right. So how can you sit there as a president, ó dẹ̀ wá ń sọ, why? Wait, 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 wait. Is job creation actually a privilege? Is it not part of your responsibility as a government? Is it not part of your responsibilities as a government láti create a job, láti create employment fún àwọn èèyàn? Oh goodness. Clueless government o. Even at that year, has he done anything to remain there as president? The man is 80 plus, not 70. The man is getting tired. I believe some people are ruling us, not Buhari. Well, you know, young Oba, Aisha Buhari sì make allegations here years back tó ní àwọn cabal ni wọ́n ń rule wa ní Nàìjíríà. At that time ló ní àwọn hyena and àwọn olópè, the hyenas and the kinní kan tó wà nínú. Hey, they are teaching the man what to say and what to do. But this was an interview now, Young Oba. Anyway ṣá, interview yẹn náà, wọ́n lè ti prepare question because àwọn journalist yẹn náà, wọ́n mọ irú gọ́ọ̀mẹ̀ntì tá a wà báyìí. Wọ́n lè ti prepare àwọn questions yẹn, so òun náà máa ti prepare answer. My sister, I understand Yoruba and I will keep doing the great job. Ó say, yeah, keep doing the great job you're doing. God bless you more. Kelechi Obi, thank you. And you can imagine that statement. Buhari has dementia. The presidency made up of Malami, Garba Shehu and El-Rufai gave him the news feed. Please add Lai Muhammed and Femi Adesina to that list. Not their fault. Had it been our leader have not sold us to. Yeah, you know what? I tell people that personally, ṣorí táwọn èèyàn bá ń sọ̀rọ̀ Tinubu pé ó ṣe gbá, ó ṣàwo, ó jalè, ó jí owó, ó ṣe kinní kan. Ẹ mọ̀ pé àwọn kan máa ń wà, wọ́n máa ń pe Tinubu ní Tinubu. Personally, èmi, the only thing that I have against Tinubu, I'm going to tell you today. The only thing I have against Tinubu is this, is that he brought this Buhari upon us. Me personally, because Tinubu as a Yoruba person, òun ló ta It's like when you sell somebody to people, àwọn ló ta Buhari fún wa. Many of us were not alive. All these older people, torí ẹ̀ nígbà míì táwọn èèyàn bá ń bú àwọn àgbàlagbà, torí ẹ̀ a kì í lè, mi ò lè sọ̀rọ̀ yìí pé ẹgbẹ́nu yín dákẹ́, ẹ má bú wọn, because many of us ẹ̀ lé ayé ìgbà tí Buhari jẹ ìjọba ológun, a ò sí láyé, so kò sí bá a ṣe lè mọ̀. Tá bá dẹ̀ ka history, history ò sọ̀rọ̀ Buhari in a terrible way like that. Do you understand? History ò sọ̀rọ̀ ẹ̀ in a terrible way. So you just think about it wípé, okay, maybe this person was able to do this ní 1984 àbí 1982 ńgbà yẹn, so ó lè, okay, bóyá ó lè replicate ẹ̀, forgetting that ìgbà tó ṣe kíní yẹn náà, ìjọba ológun ni. Meanwhile, a lot of people have even said that gbogbo nǹkan tí wọ́n attribute sí Buhari ní old regime yẹn, it was Tunde Idiagbon, òun ló ṣe. So at the end of the day, tí bá wo Tinubu, èyí tó máa ń bí mi nínú jù nínú Tinubu is because of Buhari. I'm not going to lie to you. Gbogbo pé wọ́n kówó jẹ, wọ́n ṣe gba kinní kan kinní kan, èmi ò wo angle yẹn. Yẹn gangan ló máa ń bí èmi nínú jù. Tí bá whatever tí mò ń feel pé Ọ̀ṣínbàjò ò ṣe báyìí, kò ṣe báyìí náà, it's because of Buhari too, because mo máa ń feel wípé ìwọ tó bá ní pé ìwọ righteous person, if indeed you are a pastor, you have good plans for your people, tó bá wà ní ìjọba tí wọ́n ti ń ṣe oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe yìí tí Buhari ṣe, tí Buhari ò bá tiẹ̀ ń ṣe a digital person, Ọ̀ṣínbàjò is. So ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So basically, tí o bá wà níbì kan tó yẹ pé wọn ò gbọ́ ọ̀rọ̀ sí ẹ lẹ́nu, nǹkan tó fẹ́ ṣe wọn ò jẹ́ kó ṣe, èmi believe pé ó jẹ́ kó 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 ó yẹ kó resign, kó yọra ẹ kúrò, because posterity máa join ẹ, ó máa judge everybody. Tó bá di ọ̀la tí wọ́n bá ń sọ̀rọ̀ history nǹkan tó ṣẹlẹ̀ ní ìjọba yìí, ìjọba Buhari àti Ọ̀ṣínbàjò ni wọ́n máa pè é, kò ń ṣe ìjọba Buhari nìkan, meaning that this is actually a stain on a Yoruba person. It's unfortunate, honestly. Don't be surprised that the video you see is recorded and framed up. They should have allowed call on the interview. That one is Femi Okpono. The question is, okay, Abiodun Abiola Badmus. The question is whether the president should exclude a number of media outlets when addressing the country. Okay, Gbemi Sawyer is saying that they know the conditions we have, but the national cake is being shared amongst them. Okay, they will say the truth. Okay, I think that's what it was. PMB is dumb already. He doesn't know anything about Nigeria again. Ibrahim says, kudos to you. Please, do you have all these people trying to call me? Ẹ má pè mí jàre. He's complicit in the affairs affecting your country. How can you be the commander-in-chief of the armed forces and a world of trouble is spinning outside your windows? It was Tunde Idiagbon. If Osinbajo had resigned, he would own my respect. I tell you. Oh, ẹ yé pè mí jàre, I'll call back. Buhari must go. Look at the man. Honestly, see Augustus Okoli. Kí má parọ́, me, I couldn't even hear everything. But I had to strain my ears láti gbọ́ nǹkan tí Buhari ń sọ. It was one of the reasons why tí mo ṣe shift program mi gan from 11 a.m. to 12, because I wanted to actually hear gbogbo nǹkan tí Buhari. He said a lot of things, so mo it's just that that part ni mo kàn rí pé is either somebody has been feeding him the wrong information or this guy, because this guy is just clueless. You know, in those days, wọ́n máa ní pé Jonathan clueless. Please, what is the worst word tá a lè lò fún Buhari? Because for Buhari to be saying that Nigeria is actually secure right now, ó ń blame àwọn youths for the fact that àwọn foreign investors one, they are leaving, which means that you see this Twitter ban. Ah, I did not remember. Remember that Twitter took their office, right? Wọ́n gbé ọ́fíìsì wọn lọ sí Ghana, and at the time tí Twitter gbé ọ́fíìsì wọn lọ sí Ghana, wọ́n wá ń target Nigerian market fún iṣẹ́, because tó bá lọ sí website àwọn Twitter ń gbà yẹn, nígbà tí wọ́n put out to àwọn job opening yẹn, they were looking for people that could speak Yoruba, speak Hausa as well as English. Wọ́n dẹ̀ wà ní Ghana. So ideally, I think it was because of the security situation of Nigeria ní wọ́n ṣe gbé ọ́fíìsì wọn wá sí Nigeria. I think that's even part of nǹkan tí wọ́n ń ṣe, this foreign investment. So ó ń dùn wọ́n, but they do not realize that this is not even about the youths. This is about them. What are they doing? Yesterday, There was a report that Lagos is the second worst city láti gbé. Can you imagine our own Lagos? Lagos, our mega city. Hey, God oh, I'm not even going to lie. Angel, thank you. Yes, Twitter located in Ghana. Ghana gaining giant of Africa already. Yes, of course. Honestly, I don't know what to say about this administration. I'm tired. Buhari does not know what is happening. Honestly, or he's feigning ignorance. But the thing is that the man was so sincere. Bó ṣe ń dáhùn àwọn question yẹn pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yẹn, he was so sincere. He sounded so sincere, like, ah, like nǹkan tóun sọ yìí ó right. Oh my God. Oh God. Kò tiẹ̀ sí any redeemable. How do we get ourselves out of this place? 2 years is a me, I keep saying that 2 years is a long time. Oh. 2 years is a long time to be living in ignorance. 2 years is a long time. Kí a máa allow àwọn people yìí kí wọ́n máa ṣe wá báṣubàṣu. 2 years is a long time. I keep saying it.